Ẹ̀hẹ́, tẹ́sán kan ti pé.
You are watching Gboah TV. Kindly subscribe to our YouTube channel for more videos. Click on the subscribe button down below and the bell beside it. This will notify you once we drop a new video. Thank you.
My darling. Ṣó ti lọ́kùnrin? Ọkùnrin ni. Ó wà alright. Ó wà alright. Ó tún lè tí fọmọ. Ó fẹ́ sọ fọlọ́wọ́ ìlọkùnrin. Ó ṣe ṣe jẹ́ bó ṣe jìyà tó kó tó lọ́kùnrin. Ó yìí máa ṣe. Kí ló tó wá pọ̀ jí mi báyìí? Má pọ̀ jí mi.
Ẹgbẹ́ Ṣé àwọn ajínigbé tó wà kúrò mẹ́ẹ̀?
Ayé ò ní pọ̀ sí ẹ.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Mo ti mọ̀ kọ́ tó ṣe báyìí.
Ẹ jẹ́ máa wọlé lọ, ẹ jẹ́ máa wọlé lọ.
Hello, hello, hello. Ẹ pa kíní, ẹ pa kíní, mo fẹ́ sá lọ. Ẹ pa kíní.
Mo ń bọ̀ sẹ́, mo ń bọ̀ mo ń bọ̀ mo sáré débi kan lọ, mo ti wà ní látàrọ̀.
Kí ló ṣe?
Ó yá o, ó yá o. Hey, Túndé.
Thanks for watching this video. Please don't forget to click on the subscribe button. Kindly comment and share. We drop new videos daily. Thank you.